Please, the show starts in 10.
Welcome to today's program, everybody. We say welcome, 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 welcome. Be like say e don be 3 days wey una see us last. This is Change Maker, and we want to thank each and every one of us. Wey una never forget say Change Maker, we dey work, we dey do, and we dey do the thing wey God give us say make we dey do. My name be Tony Erigbemi. Everybody dey call me Baba Ropori. Me, I go dey say Ayokrubi in the name of the Father, Son, and the Holy Spirit. As we come today, no be me alone come, or you know say mi ò kì í dárìn, àbí èmi rà pẹ̀rẹ̀kẹ́ mi mú yà. Now, I want to quickly say sorry for not being seen us for quite some days. The reason being that we are so busy. When I'm saying busy, I'm talking about extremely busy. We're busy doing some stuff for our community here in Washington, Seattle. So, and I want to take thank you for everybody that has been contributed, that has shared the program, supporting us one way or the other. God bless you. Thank you so much. And I just like love giving back to our community. I love to do what I like to do. So it gives me ginger, it gives me vibes, it gives me inspiration, and it's giving me energy. And that is why I love to do that. So, and not be me alone. I want our mummies in the house, the change makers, to wave to each and every one of us. Mommy from UK, mommy from New Jersey, mommy from South Africa, wave your hands to each and every one of your loved ones.
Good evening.
Please click, hit the like button. All right. Let me start quickly from Mommy Olubunmi. Mommy Olubunmi, ẹ mà kú dédé àsìkò yìí. How your body, how you dey? Hope you no too tired for the trip wey you come for Washington State, wey you come give back to your community. Ah, this mama, ah, na ogbonge woman. Person come travel from New Jersey, come to this kind of place. Mama, abeg say hello to everybody. And how body? Ṣé kò rẹra púpọ̀?
Ah, mo kí gbogbo wa kú ọjọ́ òní o, ẹ káàbọ̀ sínú ètò. Ah, Daddy kò rẹ́ra, iṣẹ́ bàbá náà là ń ṣe. So, ẹ káàbọ̀.
Thank you so much. And quickly down to Mommy Faith. Wetin dey happen for South Africa now? Shey everybody, you dey dey jolly jolly, no wahala? Because I dey see some people dey, yeah, we go deport this, we go kick out Nigerians, we go kick out black, we go do this, we go ah, wetin now? When Africa dey pass through hell, eh? We dey, we support una. How una come dey do like this? Why una come turn to monster? Mommy Faith, how you dey, my sister?
Yeah, we thank God, eh? God is in control.
Amen.
The only prayer we pray is let God build our own nation, our own country for us, so that when home is good and conducive enough, no one will be thinking of running helter skelter to be going up and down.
So you no go,
But we bless God, we are fine. Family is good. Everyone is doing well. And we thank God that we are surrounded by even the South Africans that are responsible and appreciate people. You know, we cannot all be the same. Definitely, you find the ones that are, but we thank God that we are blessed to have some people around us that are highly favored and they really want us around them. To God be the glory.
Wetin we go dey find up and down. Make I quickly rush katakata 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 go to London. Mommy, see your face as you dey jolly. Ah, ah, wetin you dey chop? Tell us the secret now. Mommy Muinat.
Ẹ kúrọ̀lẹ́ o gbogbo, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé, ẹ kújọ́ mẹ́ta. Ẹ má bínú pé ẹ rí wa lórí afẹ́fẹ́. Ìdí tó fà á ni pé program kan wà tó ń ṣe ní Seattle, ní South ní America. So ìyẹn ló fà á tí ẹ fi rí wa. So a dẹ̀ ti parí program yẹn sìn. So a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé program náà lọ dáadáa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ràn wá lọ́wọ́ ní ọ̀nà kan àbí ìkejì tí wọ́n dá sí wa, tán fún wa ní nǹkan. A dúpẹ́ lọ́wọ́ yín gan ni o. Ìdí tó jẹ́ kí ojú mi máa ṣe Kó máa fresh. Kò ń ṣe èmi náà o, Ọlọ́run ni o, ọwọ́ Ọlọ́run ni ó hàn ní ara mi. Mi ò ní nǹkan kan tí mò ń lò, mi ò dẹ̀ ní nǹkan kan tí mi ń ṣe, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ni. Mo dẹ̀ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Yoruba people go come, they come gather am say na God. If this is na God, if this one na God. They no dey like to reveal the secret. But one day they come, I go bring these people come here, then go come ṣàlàyé, then go come talk kúlẹ̀kúlẹ̀ wey be their secret. Go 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 go. Wetin una dey chop? Una dey do exercise, una dey drink plenty water, una dey do balance diet. Na the secret be that. No be say, Ọlọ́run, Ọlọ́run, make I give kudos, make I celebrate my people. I beg, make I give am boom. Make una manage this one o. Yeah, make una manage my the thing wey we do for here this couple of weeks wey we pass go to, hey, all oyinbo dem, the veteran, ah, Mommy Olubunmi, abeg, that time wey you come from New Jersey come Seattle here, eh? E be like say Mommy Bumi, e no settle, e dey move up and down, up and down, up and down. Wetin dey happen now? Eh? Abi you wan tell us Maybe you wan No be today, don't tell us the secret yet.
No, I'm okay, sir. I'm okay.
So when you come here, abeg tell us the thing wey when we go to that veteran, where we go help the veterans, compare to Nigerian veterans, what do you have to tell government of Nigeria? 1 minute.
Ah, well, I will start by saying that we have a long way to go in Nigeria. A very, very long way.
How?
Because our veterans are not being taken good care of. These people here, when I went there, I was even asking Baba Olupere again, "Are you sure we are in a veterans home?" He said yes. And I can see most of them, the way they are happy, they live like if there's nothing wrong with them. And in fact, we still have a long way in Nigeria to go. That's the only way that I will say.
Now, for me, wetin I learn from that be say, if anybody dey hear this message, abeg like, share am. Today's topic no be that one we wan talk, but the thing wey my eye see for that kind of place wey dem, if some people don serve a nation, they deserve some cares, and that is where parenting comes from. Hmm? Our parents wey dem don work tire, na so dem go go wan collect one yeye benefit for Abuja for this kind. Why is it everything center in one place? Here, this Washington State, they have their own way of doing things. I beg anybody wey dey for power today, there is no forever champions, yo. Hmm? There is someone wey we dey call him name be Adolf Hitler. You never forget? Somebody dey for that country before wey e don use helicopter, bu, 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 e go dey use am like say e dey use okada. Today, the person never die o, e dey alive, but nobody hear about am. Some politician of yesterday, today, if dem wan enter any country today, na dem go carry their bag. But before, dem go dey their back like this. One day be go one day, you go become wetin? Boom. Wàá dà kéèyàn dòdò bá yá, má worry, ìwé tí ṣe wọ́n á rẹ̀ ẹsẹ̀. Yeah. Today, parenting, this parenting thing, parenting o, parenting this way, parent this that way. I beg, my sister, make I first start from Mami Tope. The wàhálà wey dey for ìṣòro tó ti wà nílẹ̀ fáwọn èèyàn ní gbogbo àgbáyé, no be only Africa alone o, even here, I dey see children, child wey dey slap im mama gbaa gbaa, abeg. And the husband and wife for house, what do you have to tell us? Because today, husband and wife, they don kẹ̀yìn síra wọn, they don turn back to themselves because of this thing wey dey for my hand. Hmm?
Husband, e go dey shower for bathroom. E phone go dey ring, e go dey run out. Soap dey for im face. E wan come carry im phone because he has skeleton in his cupboard. And if e dey receive, wife dey receive, e dey do, if the husband dey for im side o, e go say, "Excuse me, I wan go use toilet." Shey wetin, Mami Tope, 1 minute abeg, wetin dey shele? Because we are in trouble.
Màá bẹ̀ pé k'Ọlọ́run ràn wá lọ́wọ́. Ṣé rí,
All this kind k'Ọlọ́run ràn wá lọ́wọ́, abeg, keep that one for place. Tell the reality, talk about the issue.
The reality is that kí ọkọ àtìyàwó kí wọ́n yéé wo fóònù ara wọn, because looking at their phone or listening to their conversation sometimes, ó máa ń dá wàhálà lẹ̀. It bring more problem into the home. Yorùbá dẹ̀ ní nǹkan téèyàn ò bá rí kò kí ń panilẹ́kún àbí kò kí ń fúnni ní wàhálà ṣe. So if I don't go through your phone, tí mi ò lọ máa wo fóònù ẹ pé mo fẹ́ wo bóyá o ní ẹni tó ń bá sọ̀rọ̀ tó yàtọ̀ sí èmi nìkan, mi ní ní nǹkan kan tó máa bà mí nínú jẹ́, tó máa dá wàhálà lẹ̀. Ìyẹn one. Kò jẹ́ ṣe gbogbo aṣọ kọ́ ni èèyàn ní láti sá lóòrùn. So ìgbà míì obìnrin lè dìde lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ kó fẹ́ gba call yẹn. Ó lè má jẹ́ nítorí pé bóyá wọ́n jọ jẹ́ ọkọ àtìyàwó àbí ó ń fẹ́yàn yẹn. Ó lè jẹ́ because of business tí ó dẹ̀ fẹ́ jẹ́ pé bóyá ó jẹ́ secret àbí àwọn nǹkan kan wà tó jẹ́ pé ní company tó jẹ́ pé ìyàwó yẹn nìkan ló ní láti gbọ́, tó dẹ̀ ní need láti jẹ́ kí ọkọ ẹ̀ wà ńbẹ̀. So there are so many things tí ó lè ṣẹlẹ̀ tó fi dìde. Ṣùgbọ́n nǹkan tèmi máa round ẹ̀ over to ni pé tí èèyàn bá tiẹ̀ rí nǹkan kan àbí tó gbọ́ nǹkan kan tó jẹ́ nǹkan tó láàárín ìwọ àtìyàwó ẹ̀, ó ní bí bó ṣe máa gbélẹ̀ tó dẹ̀ máa get good information than kó sọ pé ẹ kí ló lọ gba call bẹ́ẹ̀ fún?
Thank you, ma.
Ta ló wà lórí fóònù ẹ?
Thank you. Your time is up.
So àwọn nǹkan tí màá sọ nìyẹn.
I want wetin, but wetin I want make I ask another person, because you dey tell me say it's normal make wife wan receive call, and me and my wife, we sit down together for sitting room. We dey talk about say, ah, e dey ask me, "Ah, my husband, how was your day today?" I come dey yarn, I come dey tell am wetin dey go. Mami Faith, I dey come to you. Ah, this sister wan sleep again, Ọlọ́run. Ah, e no dey easy o. E no dey easy. Honestly, no, e no dey funny. Mami Faith, e no dey funny. You see what? You don work and purposely because you want to help someone, you still stay up. No be say dem dey pay you o. See this mommy wey travel from New Jersey come here, e leave im work for 2 weeks. Me, I leave my work as well. No be say dem dey pay us, just because we want to do wetin go make us happy. And that is why the mama dey yarn now, but e no go yarn again if e dey talk. I go talk to am, don't worry. Mami Faith, do you agree make your husband wan receive call, make e comot for your side, make e go receive the secret call?
Yes, now. For me, in this society that we are in now, Baba Roko, if you really want peace in your life, there are some things you have to let go. You don't have to be too tí táwọn Yorùbá sọ pé kò ní kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ ń tú iṣu désàlẹ̀ kòkò tó fẹ́ mọ irú colour tó wà nísàlẹ̀, because tó bá mọ̀ ọ́ náà, what are you going to do to it? Because this kind of, especially when you talk about gadget, especially this thing called cell phone, if you are not careful, it can do a lot of damage. But that doesn't mean pé there shouldn't be trust. If my husband is picking a call and then he has to move away from me, I don't, for me o, as a person, let me talk for myself, I don't know about others, like in the out there, it doesn't bother me because I've made peace with it, telling myself that if you want to have any infidelity, it is your choice than for me to give myself headache, unnecessary headache, And then die before my time. Because what you want to see, what if it's there? But what you want to see, what if it's not there? What you want to see, what if it's not there but you think it's there? So it's better for you to look younger, keep your life safe, be fine, take care of your home, take care of your husband, and do the necessary things that is important. If a woman wanted to, especially for women, if your man is cheating, in most cases, 75% or let me say, yeah, 75 or 80% chances for a woman to know if a man is cheating, even without checking the phone. So there's no need for you when it comes to gadget to start chasing.
So you go teach you go teach us how you go teach us. Shey you go find time wey you go come teach us how women go know? You go come teach us. Okay, we go find time, abi?
The same goes to women also. Yeah, the same goes to women also. If but we men, I don't know about how men they know because I'm not a man.
Because because sister Sister Faith, Sister Faith, Sister Faith, today's program be say e go church, but the topic be say parenting and the challenges.
But
One wetin dey bring challenges come to matrimonial home. If e don come like that, if you do wahala don come, then the wahala go dey affect the mindset and emotionally e go affect the family wey e go come spread like a cancer into the life of the children. You know? So for us to say if person wan use device or anything or voice note dey come in, you come dey hear am for corner for koro. That thing don e don that is that thing don dey turn to something else. If anybody dey for this conversation, if you wan join o, you fit call, you fit send text message, because for me o, if any woman dey do that kind thing, I no dey support am. Make I run kita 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 go London. Mummy, the time wey you dey get married, this kini, this yeye, this mummy, one woman dey here, e dey press im phone pepepepepepepe. I don't know wetin dey find for im phone. E no dey, I don't know. Person dey call am for back. I know e dey work for Atukpari, no be say e dey work for himself. So make I ask mommy from London. The time wey you no dey get married o, your own time, this wahala burst, e never dey.
Mm-mm.
So the parent challenges now, most wahala wey dey happen for family, na this thing dey cause 80% of the thing. 80% na this thing na im dey cause am. Wetin you wan tell us about this thing?
Thank you very much, sir. Apart from, let's talk, if we want to really say something about this technology, because we call it modern technology, is one of the things that is going to destroy the whole world, not even family alone. Because the reason why I say so, because this thing, this modern something now, do not bring trust in the family anymore. Because husband, those days, husband used to trust wife, wife used to trust husband. And with this modern technology now, once your husband, you hear him talking on the phone, or you are just even close, he's not even getting up, he's sitting beside you. Some women, because of their, I don't know what to call it, they want to know what is happening. Their ears is wide open to see, hey, is my husband talking with somebody? Is my something? Or even a woman too, the husband too be thinking, oh, my wife is talking with somebody. My wife is talking with somebody. And those days, there wasn't anything like that. The women have time to concentrate on their children. And this technology is something that we're talking about. Some women, you will see them, they will hold this technology something. They will even forget that they are holding their children.
Exactly. This mama dey talk the truth o.
That's this technology something we're talking about. Oh.
E dey talk the truth o.
Ah, even they will even forget sometimes to even cook for the children and the husband to eat. This technology something is really, really not, is really is good in some aspects, but when you talk of the problem that it brings, at least 80% of problem in marriages is the cost of it.
Thank you, ma. No, now, mommy, do you agree with Mommy Tope, Mommy Faith, about make your husband when he talk say he love you, he wan receive call? He come say you dey talk, you make you dey joke. I say, hey, ah ah, this boy dey sing you, and the phone come ring, krrrr, and your husband say, "Ah, I want to use toilet." Say you that thing, trust dey for that thing? Abi jibiti jibiti no dey?
No, me, I'm not in support of that one. I am not in support of it. Anything you cannot say, you're on the phone and you can't say it in front of your wife, then there is something wrong. There must be something wrong.
Wahala dey Behind it. There is jibiti under it.
There is something wrong. You should be able to talk in front of your wife, say anything you want to say in front of her. So what's the problem or the wife talking?
Okay, make I run, make I run kita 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 go to Mommy Tope wey he bring this thing. Mommy Tope from New Jersey. So you agree say make your husband wan receive call, then you dey together for you sit on the couch. So the man go come, he go come go jejeje go receive the call, and you go agree. You go come, if e dey come from where he go receive the call, you go hug am, mwah, mwah. Say the truth.
Baba Lokpore, I would say it's on two ways. So ó ní bóyá èèyàn ṣe máa, ó ní bí èèyàn ṣe máa wá, bó ṣe máa, ó ní bó ṣe máa dìde lẹ́gbẹ̀ẹ́ mi tí máa rò pé kí ló tí máa look somehow.
Àkọ́kọ́.
But màá ní tí èèyàn bá fẹ́ mú ọkùnrin fún ara ẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ní jà, òun ti ọkùnrin yẹn síta ni. But tó bá quiet, tó sọ̀rọ̀, kò mọ nǹkan tó wà nù ẹ̀, kò mọ̀ bí yóò bínú, kò mọ̀ bí yóò bínú. Tó bá gbóúnjẹ fún, ẹ̀rù á bà á àti jẹ. Tó bá ní o fẹ́ bá o fẹ́ lọ wẹ̀ fún bathroom, ẹ̀rù máa bà á àti bẹ́ẹ̀ lọ wẹ̀ torí kò mọ nǹkan tó fẹ́ ṣe. So ó kúkú pay obìnrin kó ṣe bí ọ̀dẹ̀, kó kúkú má sọ nǹkan kan ju kó sọ nǹkan tó jẹ́ pé tó bá dọ̀la wá ní ẹ ṣe bí ìwọ náà ló ti síta, ìgbà tó jẹ́ pé ojoojúmọ́ ni ó ń bá jà. Ìgbà míì kẹ̀dẹ̀ rèé, fóònù tẹ̀ ń sọ yìí, call tẹ̀ ń sọ yìí, ó lè jẹ́ call tó jẹ́ pé kò fẹ́ gbà lójú ẹ. Maybe nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ti sọ fún pé yẹra fún ìyàwó ẹ o, nǹkan báyìí ṣẹlẹ̀. Ṣé mọ̀, there are so many things tí call lè jẹ́ tó fi wọlé. So ṣùgbọ́n tó bá ti jẹ́ pé gbogbo nǹkan láyé yìí, àwa gangan ni ká mú ara wa dùn. Èmi ò kì í fẹ́ gbé sórí o. Ṣùgbọ́n nǹkan kan ni pé tó bá ti gbé wá, kó ní kí n kúrò lórí bẹ́ẹ̀dì fún ẹ. Ẹni tó fẹ́ bá kó wà sórí bẹ́ẹ̀dì lélẹ́yìí, ìyẹn ló lè dájà èmi àti ẹ lẹ̀. So but tó bá gba call, mo fẹ́ trust ẹ, mo dẹ̀ fẹ́ kó trust mi, torí mo lè gba call irú call bẹ́ẹ̀ náà tí mi dẹ̀ ní fẹ́ sọ fún ẹ. So tó o bá ti trust me, relationship cannot move on.
Okay, thank you, thank you. Now I dey get the thing small small wey una dey do. Now the last thing, my question be say, now Mami Faith, you and Mami Tope, you dey one kolo, you ẹ ti lẹ̀ pọ̀ nípa side yẹn. Now tell us, do you think when you were growing up, this thing then, I know say this thing never dey when you were growing up for Naija o. So compare the challenge wey parents dey face now to when you were growing up. Can you put it on that perspective or whatever you want to talk about it? What's your opinion? The challenges wey parents dey face now.
The challenges the challenges we are facing as at now as parents is enormous because of gadget. Gadget is a thing that even when they if I come home, if my husband comes back home now, the first thing my daughter will want to take, maybe take the phone. I'll say, "Oh yeah, go and leave it." You have to control them. You have to talk. You have to say, "No, this is not good." You know, you have to do sweet talk because you can't keep on shouting children all the time. So it's a lot of work on us that we are today's parents.
You have to be more disciplined and you have to control the gadgets. You have to make sure they are not watching things that is not for their age. Even the ones that are grown up, you have to make sure that they are not just playing games on the phone or doing chatting on the phone, do not doing the necessary things. So it's a lot of work.
Hmm.
It's like you are having another work alone. Sometimes I will have to you have to take your grown up child phone and say, "Give me that phone.
Exactly.
Oya, go and do the necessary things." You understand? It's really, really challenging. And it's because they have already put a lot of activities, even the unnecessary ones, there for children or even adults, even us as parents to watch.
So now,
And then you neglect a lot of things to do. And like we said earlier, when it comes to like ID, someone is taking phone. Phone is mostly a private thing in some cases now, especially in marriages. If you want to avoid problem, you should avoid each other's phone, except you guys both have an agreement that there's nothing special in like my I can put my phone anywhere. The children know my password. If I want to take my husband phone anyway, I don't take it because I really don't need to take it. But if I have to take it, I say, "Give me your phone," he won't say no. But I don't think there's a need for me to take it because I need peace. So sometimes women also must learn to find peace.
hmm,
The same to men. If my husband say, "Give me your phone," you will find, what do you want to find there? If you trust yourself enough, you won't have problem because it's all about trust. But you will know if you're in your relationship there's a chaos, there's no way you won't feel something that, no, I think something is wrong somewhere. That is just the truth. Except if you are so I don't know, your negligence is at the highest level, then you will say, ah, in the home, oh, I don't know, something like something is fishy. You may not, you understand it, you will definitely know.
hmm.
If a woman is promiscuous, you will know, especially women, because you can't share your love. Men, they can even share. Women, they don't know how to hide it, like to share. They can hide, yes, but you will see they can't share their love. That's when ẹ wo ẹ ti bẹ̀rẹ̀ orí, they can call their husband any kind of name just because there's another one there. So you definitely know if you are observant enough.
Thank you. Thank you. I like that. And I really appreciate the way you break it down, you know, and you bring some solutions. But by God's grace, next episode, we will talk. What can we do as a solution? What we advise you as a parent, you as a change maker, because we are talking about of change things, not just because you want to go and give to the community alone. Now, today, there is a lot going on. For example, and I want to come to Mommy Muinat as a mother. This man, his name is Muideen, back home in Nigeria. And there is this man, I've known him for years when he's still playing talking drum, Pastor Ademola, now known as Agbala Gabriel. He picked that guy. We all know the news. He picked him from the pit, if I may say that. But the only wrong people saying that he whipped the guy and he apologized. But I undertone it, I can see say religion don enter, because I come flashback say some years back there is one small girl wey come sing for Agbala Gabriel, but the tone it's a Muslim. They said the girl na Muslim. Why is it that helping people now is becoming toxic? It's becoming wahala into the people that want to help. Because before, when I was growing up, my grandmother, my grandfather, they help people. Even my grandfather, I mean, my grandmother, I mean, excuse me, she knows a lot of things. If women dey look for fruit of the womb, the mama go carry im own money go buy things wey people go use. I remember one lady come, My grandmother say make e go buy something come, e buy wrong thing. My mama go use him money go buy. I don't now that is the when I know say snail, ìgbín, pé ó ní akọ àti abo, female dey, male dey for nails. I don't know snail. So my mama go go buy the snail by himself. He return the one wey he bring, he return am to the lady. So I come dey think in my brain, wetin dey happen to this mama sef? E go send us go bush, go bring this thing, bring that thing, bring this thing. When we bring am, e go, if the person wan bring give us something, "No, no, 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 don't give them, don't give them. They still dey young. Give us something. If to say na guguru, we go go buy guguru or buy epa, we go chop, we go happy. Next time if anybody come, we go help them." But these days now, if you do anybody good, orí ẹ ló máa bounce back ilé. And that why am I saying this is that mo kí ẹwà kàlàmọ̀gbò tí ò ní pọdún jẹ bàbá mi. Why am I saying this be say some people now, this thing dey happen to change makers. Àtùpà Ire, Àtùpà Ire, I no wan talk this thing o, but it is the wahala wey this, if to say phone no dey, the man no go even call me. Àgbàlá Gabriel, bẹ́ẹ̀ ni sir, the man no go call me. Na me the man send message, na just ordinary voice note na he send to me. So Mami Muinat, why is it that we dey help people now? I see the people wey dem dey send money to Nigeria, dem go use that money go dey do juju to you. Eh? Wetin gan, wetin you wan tell us about this? Mo kí yín àgbà bàbá mi Àkàlàmọ̀gbò. Wetin you wan tell us, ma? Why is it that you don mute o, we no dey hear you again. Okay, dey talk.
Who? Ta lẹ ń bá wí?
Yeah, thank you so much. What I will say is that these days, our people, they are so greedy. Our people are so greedy.
How?
And they think that, especially people that are abroad, they think that maybe you are just getting the money, just going to get the money from the tree, that you just pluck it here, plug it there, and the money comes to you. They don't know that people really, really just, even in Nigeria, they don't work as much as we work here. The people abroad.
People don't believe o. Dem go say na lie you dey talk, ma.
Ah, hey, they don't work as much as we work because I know the way I am working. I know, and I know the way I get my money. So what I'm going to say is that it is good to help. It is good to help people. It's very good to help. But one has to look at the person he wants to help very well. Like the one of Agbala Gabriel. See what the man is now giving Agbala Gabriel. See, Muhyiddin. Who knows that they didn't know that he was a Muslim when he was sleeping under the bridge? Nobody knew that he was a Muslim then. They shouldn't be, when we want to help somebody, we should not bring in religion. You don't know, we want to help, help. It's not you don't help. Like this Atupare, we don't help that because you are a Muslim or you are a Christian or you are a herbalist.
No.
We just help anybody. We don't look at the religion to help people. So, and this particular one that we helped is just a pity that it turned out to be like this because the man was swearing, saying, "Oh, heaven and earth, oh, just help me. I will do this, I will do that, I will do this, I will do that." Not knowing that the man is not even a very good man at all, at all. It's just the man just have only mouth, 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 mouth. That's all. Because how can you help somebody and then you end up seeing yourself going to police station for what? Just to helping somebody. Ha, that one is not a good one at all. It's not a good one at all. Nigerians these days, they are very, very wicked.
So now, make I come.
We are wicked to one another.
Okay, make I come go to Mommy Faith. Is it okay for we that out of Nigeria to stop helping people back home?
With the situation you find yourself in, Atupaire? It's just as same as Agbala Gabriel story and Muhyiddin. It's just as exactly. So now, should we conclude that we should stop helping people back home?
Ah, me, I think I will continue helping people until my last breath. We cannot stop helping people because we have grateful people. At the same time, we still have ungrateful people. And then don't forget that there's some people, eh? Let me use it in Yoruba o. Wọ́n ti ń ṣe wọ́n láti ọjọ́ tó ti pẹ́. So even when you help them, they will not wait to manifest that help in their life. It's just the issue of Muhyiddin. It's not leave even the religion, because some Muslims there also, they go against what he did because they understand the importance of helping someone. Oore ọ̀fẹ́, àánú lórí gbà. Ẹlòmíì gan tó wà lájò, tó wà l'abroad tá là wà yìí gan, kò tí ì ralẹ̀ débi tó fẹ́ kọ́lé, kò tiẹ̀ tí ì róúnjẹ.
I am telling you the exactly. You are right.
Ìmí gan ò tí ìmí gan ò tí ì rówó ilé san, bàbá àròpọ̀. I'm telling you, pẹ̀lú chest mi mo fi every month lẹ máa sanwó ilé. Wọn ò bí ẹrẹ kó dẹ̀ ló fẹ́ family member kan ò kàn lè déédéé dé kó náà fẹ́ wá sunlé ẹ̀, but nílé tí ní Nàìjíríà, èèyàn mẹ́jọ mẹ́wàá máa sùn conveniently pẹ̀lú love.
Láíláí.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ níbí báyìí.
Á dẹ̀ tún jẹun.
Tẹ bá gba two bedroom, wọ́n máa sọ fún yín pé three adults, kinní kan children ni, kò dẹ̀ gbọdọ̀ kọjá. So those are the challenges we face here. Owó tá máa fi sanwó ọdún oṣù 2 níbí báyìí, ẹ lè fi sanwó ọdún 2 gan tẹ́ bá ṣọ́ra ní Nàìjíríà. Ká kí n tiẹ̀ má exaggerate, ẹ lè fi sanwó ọdún kan. So that is how difficult it is to get money here. Àti bí pé bá ṣe ń rí owó yẹn níbí báyìí ló ṣe easy, bóyá 10 rand tó ń rí yẹn tó o máa ná níná pé bówó yẹn ṣe rí níbí báyìí la ṣe ń ná. Ẹlòmíì náà ti ní mansion lè, but ẹ ní tìtorí yẹn ẹ tún máa help àwọn èèyàn in the midst of nothing, which people believe you have it. You help them, but wọ́n sì máa fi ibi san fún ẹ. But nevertheless, ìyẹn ò mean pé kéèyàn stop láti máa ṣe irú like ungrateful person tí a sì wà lórí issue ẹ̀ náà nísìnyí, because it's like a thorn in our flesh anyway, if I may put it that way, because èmi ò tí gbọ́ bí tó ti ń ràn yàn lọ́wọ́ rí tí wọn ò jẹ́ lówó tán jẹ́ ní nǹkan kan, tó tún ní right, tó tún ní gut láti máa lọ fọlọ́pàá mú wọn. Ṣẹ́yìn ò rí pé nǹkan kan ti wà nínú ọ̀rọ̀ ẹni yẹn pé wọ́n ń ṣe é láti ilé? There must be something. Ẹlòmíì náà tó bá dẹ̀ ṣe láti òun fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fa wàhálà sínú ayé ara ẹ̀, bóyá láti kékeré or somewhere somewhere. So ogun yẹn á jà dé stage kan. Èmi ò fẹ́ máa mention orúkọ àwọn kan náà ti wà tá ti rí online tán ti waste oríṣiríṣi opportunity fún life ara wọn. At the end of the day, maybe with time now, tó bá ti wá dàgbà dáadáa, wọ́n máa flashback pé I should have done it better, I should have do it this way, but before it is kinní kan. Ìgbà míì gan, ayé ò ṣe ẹlòmíì, òun fúnra rẹ̀ láyé tó ń ṣera ẹ̀, because àwọn ayé gan wọ́n níṣẹ́ púpọ̀ tó fẹ́ fi life wọn ṣe. Àwọn náà fẹ́ live comfortably. Ayé kankan kò sí mọ́ bíi ti tẹ́lẹ̀ pé èèyàn kan ṣe èèyàn kan. Wọ́n fúnra rẹ̀ gangan ni problem ara ẹ̀. You are the genesis of your own problem.
Mami Faith, as you Mami Faith, as you rightly said, mo bá èèyàn kan sọ̀rọ̀.
So wọ́n máa wò pé
Mami Àjọkẹ́ Daniel, oh, thank you, thank you for that, ma. Recently, àwọn kan á sọ fún mi pé àwọn èèyàn wọ́n kàn ń purọ́ tó ń dúró máa jẹ́ èso èmèrè kinní kan. Àwọn kan wà tó jẹ́ pé ìwà inú wọn gangan ó ju oṣó àtàjẹ́ lọ, according to your own analysis, ma. Now,
Parenting náà tún ní í ṣe pẹ̀lú ẹ̀, bàbá àròpọ̀. Téèyàn béèyàn bá ṣe tọ́ ọmọ ẹ̀, ọmọ míì wà, àwọn òbí wọn gan, they are ungrateful, àwọn náà máa wà ungrateful. Kò ń ṣe ayé ló ń ṣe wọ́n, it runs from the family also. So there's a lot to it. Ẹ wo irú case Àgbàlá Gabriel ńsìn, ìyá yẹn wọn ò rí tẹ́lẹ̀. Ìgbà tó rí pé ọmọ ẹ̀ ó já gbangba, ó rò bóyá kò mọ̀ pé oore ọ̀fẹ́ tó wà lórí Àgbàlá Gabriel lọ́lọ́run fi ṣoore fọ́mọ yẹn. Ó rò bóyá oore yẹn kàn easy láti ṣe, kéèyàn káwọn èèyàn kàn déédéé dìde. Ẹ mọ iye many thousands of people tó ń pariwo online tán rẹ̀ ní help wọn. Oore ọ̀fẹ́ tọ́lọ́run fún Àgbàlá Gabriel tó fi help ẹ̀ to that stage, àwọn believe pé ọmọ wọn ló ní luck yẹn tó tó yẹn.
Àìmọye.
Wọn mọ̀ pé oore ọ̀fẹ́ Àgbàlá Gabriel ló ń jọba nínú ayé ẹ̀ tọ́lọ́run fi sọ pé àsìkò tìtì ẹ ti tó, through ẹni yìí ló fi máa ṣoríire. But wọ́n dẹ̀ waste ẹ̀, wọ́n waste opportunity yẹn just because of their selfish interest. People in at back at home, they believe they are so much entitled.
Especially people who have, ká má sọ pé wọn à ní. Tẹ bá ṣàjà sọ pé because everybody is managing, but in that little tó bá wá fún yàn, á tún sọ fún ẹ pé o ti fún wọn ní ọmọ ìka báyìí, wọ́n á ní pé kó mú gbogbo ọwọ́ ẹ̀ wá, àwọn fẹ́ gé sọnù, òun gbogbo ẹ̀ làwọn fẹ́. Nǹkan tí wọ́n gan ò ní làwọn fẹ́.
I remember, ma, mo rántí báyìí. I remember that that guy, he talk say him mama neglect am when they first pick am. Now the mama come come now. Ah, ayé le o. So make I go to mommy. I know say that woman dey boil now. But abeg, Mama, Mommy Olubunmi, don't mention name though. Don't call any name. But wetin you fit summarize to us a little bit wetin Atupaire wey you go fit compare to this Agbala Gabriel and Muyideen case? Just to let people know say back home people are so ingrate and they are so greedy, eh? Self-centered. Bóyá ní ìlú yẹn, bóyá ló lè rójú, because they block even myself. Mo ń bá yín sọ̀rọ̀ yìí nínú Àtùpà Ire, àwa dúdú tá a wà ń bẹ̀, tá a kóra wa jọ, tá à ń ṣe nílé. Recently, ó kàn dùn mí pé time wa ni n bá fi, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, máa fi àwọn nǹkan tó ṣẹ̀ṣẹ̀ tún kó fún Àtùpà Ire. Nǹkan tó kó fún Àtùpà Ire, ó yẹ kó jẹ́, ẹ jẹ́ kí n fi kinní kan hàn yín, ẹ má bínú mọ́, I need to do this. Ẹ jẹ́ kí n fi kinní kan hàn yín. Now, school tí Àtùpà Ire ń ṣe nílé, this one is supposed to be 100 tó yẹ kán kó fún wa, 100. Eléyìí, laptop yìí, 100 ló yẹ kán kó fún wa. They just give us like 15. Nítorí ọmọkùnrin èṣù bèlèké yìí. They send me out of meeting. I know him from nowhere. Mi ò fojú rí rí, mi ò rí rí, ohun ẹ̀ lásán ni mo gbọ́ tó sọ, torí pé ó sọ Yorùbá, because the guy dey speak Yorùbá, and they tell me say they wan kick am comot o. He come dey go threat the people wey Àtùpà Ire employ for themselves. That person don resign now. Ó ti kó bá àwọn ọmọ tó ń kọ́ ẹ̀kọ́ n'Ìbàdàn lọ́mọ ọmọ ọmọ kí má ṣe é pè fún ẹ. I wish he watched this program. Now ní nǹkan tí àwọn èèyàn ń ṣe. So I'm not supporting Agbala Gabriel or supporting, I just saying that this thing is happening. It's happening.
It's real.
So you people should stop. Don't push us back. If not because the people that are sending money to Nigeria, Nigeria could have been collapsed by now. I'm saying this authoritatively and with fact. Ẹ lọ check data yín kẹ́ mọ iye tá à ń remit sí economy Nigeria every year. And we don't pluck money from the trees. We are helping you. You guys are doing. Today, I didn't go to work. 2 weeks ago, me and Mommy Olubunmi, we didn't go to work just because we were thinking out of box just to make our own territory be better. And you go sọ̀rọ̀ àìdí kan jẹ́ngbọ́n wèrè síbẹ̀. How can somebody help you? You are looking for that person to come and police station. You are crazy. Mommy Olubunmi, you have anything to say? Nonsense.
Well, Bàbá Ròpọ̀rẹ́, you've said it all. Mo kàn máa fi kún ni pé ṣe rí Àgbàlá Gabriel àti Muyideen, nǹkan tó ṣẹlẹ̀ náà ni nǹkan tó ṣẹlẹ̀ sáwa. Gabriel rí náà ni nà, ó dẹ̀ rò pé ọmọ yìí, seeing him, ó rí nǹkan kan tọ́lọ́run fi sí lára pé ó jẹ́ bí ògo. Ṣùgbọ́n ṣé mọ̀, tí ayé bá rògo ẹlòmíì, tó bá tiẹ̀ fẹ́, tó bá fẹ́ gba ògo yẹn, ó tún máa ń ní ìwà. Òun ni Mummy Faith sọ lẹ́ẹ̀kan pé kíní ẹ wá láti inú ilé, because ìwà tí wọn bá kọ́ èèyàn nínú ilé, kò sí bó ṣe lè wú níta. So ẹni eléyìí náà, ẹ kàn ní ká má dárúkọ ẹ ni, torí ìgbà mìíràn téèyàn bá dárúkọ èèyàn, àwọn èèyàn á lè mọ̀ pé ẹni yìí ìkà ni. Tó bá súnmọ́ wọn, wọ́n á lè mọ̀ bó ṣe tètè máa sá fún un, torí pé wọ́n á fi mọ̀ pé ìwà ẹ̀ ò dáa.
So èmi á ní kò sí bó ṣe lè tì wá. Tó bá tì wá náà, nǹkan tọ́lọ́run gbélé wa lọ́wọ́, bá a bá ṣe sílùú wa, á ṣe sílùú bòmíì. Ṣèbéyàn ló wà nínú football, ó níye tó ń gbà náà. Kò ra mọ́tò, mọ́tò ẹyọ kan ló nílé, ẹyọ kan ló kọ́. Ó dẹ̀ ń kọ́ mansion, ó ń kọ́ estate fáwọn aráàlú ẹ̀. Ó lọ sí ìlú tí wọ́n bí, agboolé ibi tí wọ́n bí, ó bẹ̀rẹ̀ sí ní túnṣe, ó kọ́ hospital, ó kọ́ léèwé gidi, kò ṣe léèwé tí omi máa kún bẹ̀ tójò bá ń rọ̀, ó kọ́ léèwé gidi fún wọn. Ó ṣe ohun tó yẹ pé àwọn ìjọba wọn gan ò lè ṣe, ó ṣe síbẹ̀. Tó wá ń gbé jáde pé kí ló dé tó fi ṣe, ó ní kí lòun fẹ́ fowó ṣe, ó ní yàrá kan lòun máa sùn, yàrá kan lòun àtìyàwó òun máa sùn, yàrá kan lọmọ òun máa sùn, àwọn ò lè sùn gbogbo ilé. Kí lòun ra mọ́tò jọ fún, kí lòun kọ́lé fún, táwọn èèyàn bí dẹ̀ ń pa àwọn èèyàn. So a ní stop láti máa ṣoore ni. Òun tó dẹ̀ ṣe ti tiẹ̀, torí èmi ò rí ibi tí èèyàn ti ní ẹ jọ̀ọ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kújọ́ mẹ́ta sà, ọmọ yín ò ní kú sà, kíní kò ní ṣọmọ yín sà, ọ̀nà ọmọ yín máa máa da sà, ẹ jọ̀ọ́ o, ó ti dé mi níbi iṣẹ́ ni sà, wọn ò dẹ̀ lé níbi iṣẹ́. Wọn ò lé níbi iṣẹ́, ó lọ síbi iṣẹ́ yẹn. Ẹ mọ́tò ni sà, ẹ ra mọ́tò fún mi ni sà. Wọ́n tún ra, ó mọ ibi tí wọ́n ti mú owó tó ti ra mọ́tò yẹn fún ẹ. Wọ́n tún wá ra mọ́tò yẹn tán. Ó wá fẹ́ ok, owó tó ní kó san, gbogbo nǹkan tó ní kó ṣe, ó ṣe é. Agreement, ó breach agreement. Ó tún gbé àwọn tó kọ pé lórí fóònù tí wọn ò tẹ̀lé sọ pé ìyàrá bíbà yìí ló ń gbé o, bí yàrá ẹ̀ tóbi, bí ó kéré. Wọn ò mọ ọmọ ẹ, wọn ò mọ anybody mọ́ ẹ. Wọ́n dẹ̀ ra nǹkan yẹn fún ẹ, ó dẹ̀ fojú ẹ rí, ó fọwọ́ ẹ kàn. Ó tún wá gbé wọn, ó tún di ilé ọlọ́pàá pé wọ́n fẹ́ fọwọ́ ọlá gbẹ́ lójú tó ṣe pé owó ẹ wà ńbẹ̀, kọ́bọ̀ ẹ ò sí ńbẹ̀. So the same thing náà làgbà Muyideen ṣe ságbàlá Gabriel. Ó sùn inú ilé tí wọ́n gbé fún náà, ó jẹun nínú ilé tó gbé fún, ó wẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹni tí wọn ò bá ti kọ́ nílé, kíní yẹn àárín òbí ni. Tí ọkọ bá ṣe nǹkan fúnyàwó, bó bá tiẹ̀ ṣe nǹkan míì tí ò dáa, ṣé èyí tó ti ṣe tó dáa yẹn ló máa fi dúpẹ́. Tíyàwó náà tó tọ́kọ bá ṣe nǹkan fúnyàwó, ó ní láti kọ́ bó ṣe ń dúpẹ́, so that tí tó yẹ bá ṣe nǹkan fáwọn ọmọ ẹ, máa kọ́ wọn pé wọ́n máa ń dúpẹ́ ni. Ẹ gbọ́dọ̀ fore san ẹni tó bá kọ́ yín, tó bá fún yín nìkan, so that kí wọn náà lè ga sókè, kí wọn náà lè rí fún èèyàn. Because tí o ò bá dúpẹ́, tó fi ìwà tí ò dáa fi bà yẹn jẹ́, kò sí ní o ò lè ṣe fẹ́lòmíì. Kò sí, torí pé kò sí nínú ìwé pé kò ṣe féèyàn. Pé ẹni tó ṣe fún ẹ gan, inú ẹ yìí ń bí. Then ìkan tó kọ́ mọ̀ mọ́ wọn lára ní Nàìjíríà yẹn ní pé kẹ́ ṣoore fún wọn, kó fẹ́ wọ yín sílẹ̀, kó fẹ́ gbé yín lulẹ̀, kẹ́ wá di ẹrú wọn. Wọ́n á wá gbogbo ọ̀nà kọnà, kò sí nǹkan tó lè ṣe. It is bad. A ní láti caution ara wa. Wọ́n lè má kọ́ wa nílé, ṣùgbọ́n nígbà míì wọ́n ní ọmọ míì wọn ò kọ́, ṣùgbọ́n ó wá fúnra rẹ̀, ó kọ́ rẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀ dèèyàn láti lè máa rí àwọn nǹkan kan gbà. Torí Ọlọ́run wa náà, bá bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó bá máa ṣoore 10 fún ẹ, á ṣe ẹyọ kan, torí pé ò mọpẹ́ dá ni. Tó bá mọpẹ́ dá dáadáa, á ṣe jù bẹ́ẹ̀ lọ.
Thank you. Thank you. Let me go to London, Mami Muinat. For me, oh, for me, e be like say as e dey do.
Thank you. Mo dúpẹ́ o. Ẹni tó bá ń ṣoore kó túbọ̀ múra sí oore ní ṣíṣe, because àǹfààní wà nínú kéèyàn máa ṣoore gidi gan ni, because téèyàn gan ò bá, ẹni téèyàn ṣoore fún kọ́ ni ó máa san fún yàn. And nǹkan tó dẹ̀ tún wà ńbẹ̀ ni pé ẹni tó bá ń ṣoore, àwọn ọmọ ẹ̀ ó máa máa rí nínú nǹkan táwọn ọmọ ẹ̀ náà tó máa máa rí, because èèyàn oore ò kí ń gbé, kò ń gbé at all, kò ń gbé. Téèyàn ò bá get back, àwọn ọmọ èèyàn téèyàn fi sílẹ̀ nǹkan, gbogbo nǹkan tó ti ṣe, ó máa tẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Téèyàn bá ṣe burúkú náà, á tẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Béèyàn bá ṣe dáadáa, á tẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. So bó ṣe wà nìyẹn.
So ó dáa kéèyàn máa ṣe dáadáa ní ayé. It's good. Èèyàn ò lè sọ pé nítorí pé èèyàn kan ṣe nǹkan tí ò dáa, kéèyàn sọ pé èèyàn ò ní ṣoore mọ́, because téèyàn ò bá ṣoore mọ́, ẹni tó máa wá, ẹni tó máa ṣe dáadáa, èèyàn á miss ẹ̀. So because èèyàn kan péré lèèyàn lè ràn lọ́wọ́, kéèyàn kan ràn èèyàn kan lọ́wọ́, kí gbogbo nǹkan dẹ̀ wá dáa gan fún yàn. Just one person, ó lè jẹ́ kí èèyàn yẹn, spirit ẹ̀ lè mú nǹkan tó dáa wá fún yàn. So èèyàn ò lè sọ pé èèyàn ò ní ṣoore mọ́. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká máa ṣoore. Oore ló pé, ìkà ò pé.
Àwọn oore àwọn wẹ́nà mo gbọ́ tiyín. Mami Faith, ọ̀rọ̀ àmúrelé yín, what is your own last thought? Next week we go talk about the solution on the wahala palava wey dey enter family. Because, for example, this man in question, no be say I dey talk him talk. Wey person no even know you, e no know you. If person, see, if person wan give you 100,000 sef for that, for this, no be Nigeria alone things dey cost. No be Naija. If anybody dey for this program now, tell me if I dey lie. I just say, things dey cost for Naija. Everywhere na things cost. Inflation dey. Now, for this man, I never talk to him wife before. No be him children, no be him mama, no be him papa, or talk am, talk to am phone on one on one before he send me voice note, and I took it upon myself. Now I don talk to black sheep in Atupaire within the Oyinbo people wey dem dey. If not because of the help of this man, this woman, dem dey pash pash me, pash pash me, pash pash me. Now they give me suspension. I no know when they go call me back. This Olori man, make I no curse you. Now, Mami Faith, next week we go talk, because the thing wey you talk, e enter my egungun. E take pinch my bone. Because this kind man now, if you go see him fundamental, wetin happen with him wife wey no get wife, bring people make dem sign for you, you go bring the person wey nobody fit trace them. Who dey do kind kind thing? You no get wife for house. Dem go and say, "Okay, bring your wife o, make e go sign for you." You dey widow now. So parenting is very, very important in anything. So as you rightly said, next week we go talk am. We parents, we have a lot to do. Train your children so that when the future come, dem go come stand gidigba. Nothing go shake them. Nothing go shake them. So ọ̀rọ̀ àmúrelé yín, Madam Faith.
Yeah. Ọ̀rọ̀ àmúrelé tèmi á jẹ́, we cannot stop helping people. If you are a giver, you will always be a giver. Even if it's little, but you work so hard for it and you are giving it out there to make someone else a better person, which is a good mission and it's not for everyone. So we keep helping people, but the only thing is they will just make it a bit tight for other people to access that opportunity faster. Then you have to go through so many process, and even at the look of someone that, ah, I don't want problem. But the bottom line is, let God help us and direct us. We're learning every day. Whenever next time we find ourselves, you find a situation like this, we have to do our thorough feasibility study, because what I've understand very well is that in most cases, people believe, especially back at home, they, if the people have never even moved out and they are still there, they will believe that, oh, because you have, even when you talk too much, it becomes a, when you talk small, it becomes you talk too much. Is it because ó ṣáà ti fún wa ní 50,000 kan àbí 100,000 kan, ìyẹn ló ń jọ lójú? Meanwhile, that person have to work so very hard to get that money and give it to you, and you decided to go and Go to beer parlour, enjoy your life, or go to ilé ẹlẹ́ja tútù and eat ẹja tútù and relax and take ìró wrapper, two yard wrapper and wrap it and do like this, enjoy your life. While the person wake up 5 o'clock already, he or she is at work, working like nobody's business, from one job to another, from one thing to another. Guys, many people, please let us help people that are outside the country. It's not easy. Like for me, I would prefer to be home. I'm telling you. But it's not too easy, like going just going and sitting and not having, even when you ask people to do business for you at home, they will do it the way they want. I still have one case like now, apart from even the one we are talking in our organization.
That is if they do it, oh. That is if they do it.
I said I give the money. He has money for transport, ask money for every I ask money to even eat, even to breathe, I'm sure, and buy me inferior goods. One, secondly, the job is never been done since January up until I'm talking like this. Ah, tomorrow tó bá ti di ilẹ̀ ọ̀la tó bá máa mọ́ báyìí, gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe yẹn lẹ máa bá ń bẹ̀. Up till I'm talking, and we are talking of millions of naira. Nothing is done. But because they believe that you are getting the money from the tree, because immediately they ask, you just run around gbiri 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 gbiri, like you said, even to borrow, you will send it just for the job to be done. All for you to know that they are not doing anything. Please help us now. We are helping, we are trying to help our people, and you are creating job for people, but people are not helping you. This is not fair on us. It's not fair on anybody that is outside the country, because at the end of the day, you will make them get tired of helping you. And you are living fine, they are making sacrifice to help you. All I can say, not to keep our so much time. We'll see next week by the grace of God. We'll continue on this topic to see how we can manage all these differences and how we can do it better. Please, my people at home, let's be diligent, and people who are doing good, let us not stop doing good. May God continue to help us. He will strengthen us. But even when you do good, some people will appreciate, some will not appreciate. I think we should just have it at the back of our mind that we are doing it for God and we are doing it for humanity. Let it just be our passion. If we find challenges out of it, God will take us out because He knows our intention. That's all I can say for now.
Thank you. Thank you. Mummy Muinat, ọ̀rọ̀ àmúrelé yín.
Ah, nǹkan tí n fẹ́ sọ ni pé ká má dáwọ́ dúró láti máa ràn yàn lọ́wọ́. Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Eléyìí tó dẹ̀ wà ńlẹ̀ náà, Olúwa bá wa yanjú ẹ̀ ní agbára bàbá wa lókè. Á jẹ́ kí kò ní jẹ́ a ṣe ká ṣe oore ṣe. So á sì túbọ̀ máa ràn wá lọ́wọ́ láti túbọ̀ máa ran àwọn ẹlòmíì náà ní ọwọ́. And mo tún fẹ́ sọ pé fún bàbá Àròpọ̀re pé ẹ jọ̀ọ́, ẹ má fi eléyìí, ẹ má fi ṣe ìbínú. Àwọn tán lé yín tán, wọ́n ní pé tí wọ́n bá sọ pé suspend èèyàn, tó bá máa gbé yín padà, wọ́n nílé ọba tó jó ẹwà ló máa bù sí lágbára Ọlọ́run ní orúkọ Jésù.
Àmín Ọlọ́run.
So ẹ má fi yẹn ṣe ìbínú. Ọ̀rọ̀ àmúlọ mi nìyẹn. Ẹ dẹ̀ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wò wá lénìí, a dúpẹ́ o. Ẹ tún máa retí wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run o. Olúwa á dì yín mú, Olúwa ò ní jẹ́ kẹ́ ṣubú o. Ẹ ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí o.
Amen.
Lórúkọ Jésù.
Ẹ jẹ́ kí a lọ sí New Jersey kí mummy àwọn èèyàn wa ẹ̀ tí ẹ sọ káwọn èèyàn like program yìí kán share kẹ́ dẹ̀ dúpẹ́ lọ́wọ́. Ó yá, mummy Adéṣọlá, I mean, sorry, Mummy Olújìmí.
Well, mo fẹ́ kí gbogbo àwọn tó wò wá, you can put your hand on that like button and then you help us to share. Kò kí ń ṣe torí pé a fẹ́ gbowó ń bẹ̀ o, but for people to hear and know that there is this organization that still care for humanity. We are not being biased, we are not being hatred by anyone, we hate anyone. We are not saying that we are going to stop helping. But what we are saying is that we don't want anyone that will make the job that we should do for a day to become a year in our hands. It's not going to be good.
Amen, ma. Mo dúpẹ́ mummy mi Àjọkẹ́ Daniel.
So àwọn èèyàn wa
Thank you for your prayer. Go ahead, ma.
So àwọn èèyàn wa àti àwa à ń sọ pé Ẹ ṣé fún wíwò tẹ́ wá wò wá lónìí. And then a ì tí dáwọ́ iṣẹ́ dúró o. We have a lot in our hands to do. A ní free health care tá a fẹ́ ṣe nílé tó máa wáyé ní ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, ní oṣù kejì nínú ọdún tó ń bọ̀ ni a máa ṣe yẹn. A ní school tí à ń ṣe fún àwọn ọmọ. Ayé ò padà sẹ́yìn, wọ́n ń lọ síwájú ni. So àwọn ọmọ wa, a ní school fún computer school fún wọn tó dẹ̀ jẹ́ ọ̀fẹ́. Kò ṣe pé a ní kán kówó wá fún registration àbí kán kówó, no, ọ̀fẹ́ ni. So ẹni tó bá rò pé nǹkan tá à ń ṣe yìí ó dùn mọ́ òun nú, tó fẹ́ join wa àbí tí ó fẹ́ ràn wá lọ́wọ́, à á appreciate ẹ̀ láti wá sọ́dọ̀ wa. Tó bá fẹ́ ràn wá lọ́wọ́, tẹ́ bá wo screen wa yẹn, ẹ rí àwọn account wa àti donation box wa tẹ́ lè fi donate fún wa. Tí ẹ bá dẹ̀ fẹ́ join wa, there is a code náà níbẹ̀ tó jẹ́ wípé tẹ́ bá ti scan ẹ̀, á gbé information wá fún yín bẹ́ẹ̀ ṣe máa fill ẹ̀. So ẹ fill ẹ̀ out, ẹ dẹ̀ join wa. Ṣùgbọ́n nǹkan tí àwa fẹ́ tó jẹ́ priority wa ni pé ẹ ní láti kọ́kọ́ ní ẹran ìfẹ́ láti fi nǹkan yín fún ènìyàn. Program yẹn bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run á fi wọ̀nyí. A lọ fi fún àwọn èèyàn, a lọ gẹrun fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Àwọn ọmọ tí òbí wọn, bí òbí wọn wà nínú tó ń mu igbó àbí nǹkan kan, àbí tó òbí wọn ti kú nígbà tó bí wọn, àbí tó jẹ́ pé òbí wọn wà nínú àìsàn àbí orí ẹ̀ dàrú àbí nǹkan kan, ṣùgbọ́n tó kó wọn sọ́dọ̀ àwọn ẹlòmíì, a lọ síbẹ̀. A lọ tún ẹlẹ́dàá wọn ṣe torí pé ẹlẹ́dàá wọn nílò àtúnṣe. A gẹrun fún wọn, inú wọn gan dùn, inú àwọn ẹ rí wọn tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, inú àwọn ọmọ yẹn dùn. Àwọn tó ti jagun fúnlùú yìí náà, a lọ tọ́dọ̀ wọn, inú wọn dẹ̀ dùn fún nǹkan táwa ṣe torí pé àwa ò kì í dúró. So a nílò mọ́tò tí wọ́n gbé jáde láti lè ṣe é tó jẹ́ wípé kò ní tún jẹ́ pé tá a bá ń jáde, a máa máa kó ẹrù sínú mọ́tò, kó sílẹ̀, kó sókè, kó sọ́hùn, kó síbí, kò ní sí yẹn ńbẹ̀. A ti ṣe sínú mọ́tò yẹn. Tá a bá débẹ̀, à á park, à á ṣílẹ̀kùn, wọ́n á máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, à á ṣe fún wọn, à á gbálẹ̀, à á tẹ̀ kúrò ńbẹ̀, à á tún lọ bòmíì. So that á ràn àwa lọ́rùn láti lè ṣiṣẹ́ tí Ọlọ́run gbé fún wa. Àwọn nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, tó bá máa fowó fún wa, account wà ńbẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà Naija, a ní account Naija. Ẹ̀yin tẹ́ bá wà níbí, a ní account tibí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, account Naija wa a ní lè gbé jáde nítorí wọ́n ti gbọ́wọ́ lé ná torí wàhálà tí ẹni tó ń bá wa fa wàhálà lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n kò sí ni tẹ́ bá fi donation sí, kò síbi tẹ́ wà tí àwọn link wa yẹn ò lè gba owó, kò dẹ̀ sówó tí wọn kì í gbà. So tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, a wà fún yẹn. Then ohun àmúrelé tèmi ni wípé fìlà tí ọkùnrin máa ń dé, kò ń ṣe gbogbo orí ẹ̀dá ló máa ń wọ̀. So tí fìlà yẹn bá ti wọ orí ẹ, gbọ́kàn kúrò lára ẹ̀ pé ó ń ṣe ṣìnà. Gbọ́kàn kúrò lára ẹ̀ wípé fóònù ẹ̀, bóyá obìnrin ló ń pè é àbóbìnrin kọ́ ló ń pè é. Then gbogbo gèlè tá a rí yẹn náà kọ́ ló máa ń wọ orí gbogbo ọkùnrin, ó lórí ẹni tó máa wọ̀. So tó bá ti wọ orí ẹ, jọ̀ọ́ gbàgbé wípé ó tóbi jù, ó kun powder lénìí, bí ọkùnrin ló ń lọ wá, aṣọ tó wọ̀ yẹn ó ti fún, ó gbẹ jù, ó tóbi jù, ó ṣe kinní kan. Ẹ fira yín lọ́kàn balẹ̀ kẹ́ lè dàgbà. Ẹ fira yín lọ́kàn balẹ̀ kẹ́ má bàa kó àìsàn tó jẹ́ pé òun dẹ̀ lẹ máa ẹni ẹ máa nurse títí títí títí. So Ẹ jẹ́ kí a wà ní ìṣọ̀kan. Tí obìnrin bá ti sọ fún ẹ pé gbà mí gbọ́, gbà á gbọ́. Tọkùnrin bá sọ pé gbà mí gbọ́, gbà á gbọ́. Nítorí Ọlọ́run tí a gbàgbọ́ yẹn, a ò rí. A tiẹ̀ mọ bó ṣe rí. Bí obìnrin ni, bí ọkùnrin ni, bí àgbàlagbà ni, bí arúgbó ni, bí ọmọdé ni, bí ọ̀dọ́ ni, bí ajá ni, bí ẹran ni, kò sẹ́ni tó mọ̀. A dẹ̀ gbàgbọ́. So put more trust in yourself, because if you don't trust yourself, you cannot trust anybody.
Thank you.
Ẹ ṣeun.
Thank you.
See you next week in Jesus' name.
Thank you, thank you, thank you. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ti fi fìlà mi pòwe pé tẹ bá ti rí fìlà tó bá ti wọ orí, ẹ yáa manage ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé. Ojú ò ní tì wá o, ojú kì í ti iná alẹ́. My name be my name, my name never change. I want to thank each and every one of us. We una don darapọ̀ pẹ̀lú wa today. I beg, na some of the things wey we dey do for